Happy birthday to you. Wow. Happy birthday to you. Wonderful. Happy birthday to you, Daddy.
Adébánkẹ́ lorúkọ mi. I'm a student. Mo wà ní 300 level. Ẹ ṣé wo mi. Mi ò ní bàbá mọ́ láyé.
Kí lẹ wá ṣe ń bí báyìí?
Nílé bàbá rẹ̀.
Ṣé ìwọ ló ń bá sọ̀rọ̀ ni?
Ẹ má bínú mà, wọ́n ní báyìí dáhùn ni torí ìgbà tí wọ́n béèrè béèrè tó ní.
Tí kò lọ́pọlọ àbí?
Àbẹ̀gbé yọ́yọ́yọ́, ọmọ ajíbọ́sìn, ọmọ òwú, ọmọ àfọkọ̀làjà. Ah ah, kí ló dé?
Ẹ fi ọ̀nà odò tí lékeléke yín ti ń fọṣọ ẹ̀ tó ń funfun mú àìní àparò aláṣọ pípọ́n.
Ó dogun mani.
Lọ kọ list expenses owó school ẹ títí tó láti sìn títí tó máa fi finish 400 level.
Ire tí ojú owó ń rí òun ni mo bá pàdé níbi tí mo lọ.
Mo má sọ fún anybody pé òun jayé bíi jayé ọlá yìí kan jayé ọba.
Ọmọ kékeré tàwa ká sọ̀rọ̀ lásán la mọ̀. Ṣéèfù.
Ṣòro ní bí èèyàn ń bá ẹkún wọlé kó má bá ẹ̀rín jáde, so mo fẹ́ kó o ṣe pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ tèmi àti ẹjọ́ sọ tì ni mo bá wa. Lóòótọ́ ó dá next week fún mi, but next week yẹn ti pẹ́ jù.
Sis, ẹgbẹ́ báwo lọ̀rọ̀ ṣe jẹ́?
Exactly bí mọ́mí ṣe sọ yẹn náà ló ṣe sọ fẹ́mi náà.
Chief sọ fún mi wípé tí mo fi máa parí university education mi, kí n lọ list everything, àwọn máa san gbogbo ẹ̀ pátápátá.